Ó ti gòkè o, ó ti gòkè o, fẹ́ràn mi, ìwọ máa relẹ̀ mọ́ rárá.
Ó ti gòkè, ó ti gòkè.
Ta làwọn?
Mami, driver lásán lásán.
Rárá o, rárá, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni mi o, ó jìnnà sí driver, ó súnmọ́ ọmọ ọ̀gá.
Èmi kò ti rí ẹ dáadáa sìn, mo rí i pé o ò ní future. Future kan ṣoṣo tí mo wò lára ẹ, mo rí i pé o gbégbá léèyàn lórí.
Máa wojú ẹ, wọlé tí kò lọ pọ̀ ọ̀gá àbọ̀tá fún mi. Tó bá sọ kò sí màá gba etí ẹ̀.
Ẹgbẹ́ owó sílẹ̀ tiẹ̀ nìyàn tẹ́nìkan ò ní rí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ètò àjọ lájọṣepọ̀.
Màámi, ṣé torí kan tẹ ṣe pè mí lélẹ̀?
Ẹ gbà mí, bí kò tó tó rí.
Àwọn ayé ìṣeré ọ̀nà àmì tí ìṣètò ìbọ̀ǹgà kò tí pé 400.
Èṣù wọ èṣù ló bá mú fóònù tó ń rìkọ́, èṣù ló bọ́ bra ẹ̀, èṣù ló bọ́ pátá ẹ̀. Ọ̀tún ẹ̀wẹ̀ wọ̀. Mi ò bá èṣù tó, mi ò kú tó, kò dùn mọ́ ẹ mọ́. Bọ́ṣọ ẹ̀, bọ́ pátá ẹ̀, bọ́ pátá ẹ̀, ṣèbí kọ́ bá ẹ̀sùn ní. Bọ̀bọ̀ ní sùúrù, bọ́ pátá ẹ̀.
Olúpẹ̀mọpè, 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 mo pe ìṣẹ̀dá àwọ̀ Àdùkẹ́ tí mo ṣe wá pè ẹ́ lónìí o, kó máa jẹ́ sówó.